Àṣé àwọn tó máa ń gbé tí mo bá tún ṣe yẹn, àṣé wọ́n ní Google fún wọn lówó. Wọ́n èmi á kàn fẹ́ kí n tí mò ń ṣe yẹn spread, kó kárí, káwọn èèyàn mọ̀ pé ẹni ìyẹn yẹn jẹ, so that tó ń bá lágbára, mò ń wá ẹlòmíì tún lágbára ju òun lọ tó máa ran ẹni tó yàn jẹ lọ́wọ́.
Kó hàn.
Ìdí tèmi fi ń kígbe nìyẹn. So mi ò ṣe fún eré. Tí mo bá dẹ̀ bọ́ sórí social media, tí mo bá sọ nǹkan kan, àwọn nǹkan kan, kódà tẹ́ bá rò pé eré ni mò ń ṣe, mo fẹ́ pass information kan, mo fẹ́ sọ̀rọ̀ kan síta, mo wá ń wá ọ̀nà tí màá fi sọ, bóyá mo fẹ́ wà soft lórí ẹni yẹn, tàbí àwọn tí mo fẹ́ sọ̀rọ̀ yẹn fún, wọ́n nílò eré láti gbọ́.
Lórí ẹni yẹn.
Ṣé mọ̀ pé pẹ̀lú iṣẹ́ tẹ́ kọ́ wa yìí, àwọn audience èèyàn ló máa determine béèyàn ṣe máa present nǹkan fún wọn. So bóyá àwọn tí mo fẹ́ sọ̀rọ̀ yẹn fún, wọ́n jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ àwàdà, màá fàwàdà gbé ọ̀rọ̀ yẹn wọlé.
Gbé wọlé.
Ìdí tí mo fi lè fẹ́ ṣàwàdà nìyẹn. But gbogbo tẹ́ bá rí tí mò ń ṣe báyìí, olóòtú, mo mí ẹ ní o. Mi ò dẹ̀ bẹ̀rù ẹ̀mí mi rárá. Mi ò bẹ̀rù ẹ̀.
Ṣé ìgbà kankan ti wà rí tó jẹ́ pé family yín wọ́n wà in danger látara àwọn cases tẹ́ handle? Because ẹ̀yin nìkan kọ́ lẹ dá wà láyé, ìyàwó wà ńbẹ̀, àwọn ọmọ wà ńbẹ̀.
Ṣé mo rí gbà tí wọ́n wà in danger sá? Bí mo ti ń sọ̀rọ̀ yìí, kò sígbà tí wọn kì í wà in danger o. Kò sígbà tí wọ́n máa ń sinmi. Wọ́n máa ń kó wọn káàkiri ni. Màá kó wọn kúrò nílé, màá lọ kó wọn pamọ́. Bí mo ṣe máa ń sọ̀rọ̀, wọ́n ti ṣẹ̀ṣẹ̀ padà sílé ni. Àwọn náà máa ń sá káàkiri ni. In fact, àṣírí tó wà níbẹ̀ ni pé ọmọ mi ò gbọ́dọ̀ sọ pé Oríyọmí Hamzat ni bàbá òun ní school.
Ṣé lóòótọ́?
Wọn gbọ́dọ̀ sọ. Ìyàwó mi gan ò gbọ́dọ̀ sọ pé ìyàwó Oríyọmí Hamzat lòun. Àǹtí, níbi marital kínní gbà tá à ń sọ̀rọ̀ tó yẹ kí n send sí yín, mo kọ complicated.
Bẹ́ẹ̀ ni ẹ kọ́.
Torí pé mi gbọ́dọ̀ reveal marital status mi. Mi wọn gbọ́dọ̀ àwọn yẹn nígbà tí mo kàn kó bá wọn ni. So gbogbo wọn ti pè mí, àfi tí ẹ bá fẹ́ pa mí nìní ṣe tí mò ń ṣe yìí o. Ẹ fi mí lẹ̀ o, but mi ò ní jẹ́ kó kàn yín.
Màá gbìyànjú.
So, Màá gbìyànjú. So ẹ lè rí mi kí n post ọmọ mi, ẹ lè rí mi kí n post ìyàwó mi, ẹ lè rí mi kí n post family matter mi. Ó ṣe pé bóyá ìyàwó mi pọ̀ àbí nǹkan kan àbọ̀mọ́ pọ̀, no. Mo ń try, mi ì fẹ́ fi tèmi kó bá wọn Torí mi lọ́lọ́run ránṣẹ́, kì í sà wọn.
bá wọn.
Ọ̀tọ̀ ni tọ́lọ́run rán wọn. So mi wá gbọ́dọ̀ fi ètò rìn mi yẹn kí n fi kó báyé wọn, kó má jẹ́ pé wọn à ní padà dìgbà yẹn kán tó rí jẹ́.